Ìjọba Kwara ti ń kó àwọn àlùmọ́ńjìrì tó ń tọrọ bárà kúrò lójú pópó ńìlọrin. Yorùbá ní má fi oko mi dáná, ọjọ́ kan là á kọ́ ọ́. Òwe yìí ló ṣe rẹ́gí pẹ̀lú bíjọba ìpínlẹ̀ Kwara ṣe bẹ̀rẹ̀ sí kó gbogbo àwọn àlùmáǹjìrì tí wọ́n ń tọrọ owó láwọn ojú pópó nílùú Ìlọrin lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹsàn-án yìí. Wọ́n ní kí wọ́n tètè ká aṣa wọn báyìí. Kọmíṣánná tó ń rí sí ìdàgbàsókè àwùjọ, arábìnrin Kẹ́mi Afọláṣadé ló kéde ọ̀rọ̀ náà nílùú Ìlọrin. Ó ní ìjọba ti fòfin de gbogbo àwọn àlùmáǹjìrì tí wọ́n ń gba bárà láwọn òpópónà kan tó ṣe pàtàkì nílùú náà bíi agbègbè Tipa Garage, Tánkẹ́, Ọ̀fà Garage, Gèrè Álímì, Challenge nílùú Ìlọrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tẹ̀síwájú pé lára ìgbésẹ̀ tó ṣe pàtàkì fún ẹ̀ka iléeṣẹ́ tóun ń ṣojú fún báyìí ni kíkó gbogbo àwọn tó ń tọrọ owó ọ̀hún kúrò láwọn agbègbè tóun ti dárúkọ yìí, látàrí pé gómìnà AbdulRazaq ti fòfin dè wọ́n láti má gbowó lójú pópó mọ́. Ọ̀pọ̀ àwọn tó ń tọrọ owó ọ̀hún ni wọ́n jẹ́ Haúsá tó wá láti apá òkè ọya orílẹ̀-èdè yìí, tíjọba sì ti ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣojú wọn, tí wọ́n sì ti tọwọ́ bọ̀wé àdéhùn pé kí gbogbo àwọn tó ń tọrọ owó náà tètè fi ojú pópó sílẹ̀ ní kíákíá. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kejì ọdún 2022 tó kọjá yìí ni gómìnà kéde pé kí gbogbo àwọn àlùmọ́ńjìrì tó ń tọrọ báárà nílùú Ìlọrin tètè káṣá wọn kúrò lójú pópó, nítorí pé ìjìyà wà fún ẹnikẹ́ni tí wọ́n bá gbámú. Ṣùgbọ́n látìgbà náà àwọn àlùmọ́ńjìrì yìí kò kúrò lójú pópó o. Kẹ́mi ní àwọn ti bẹ̀rẹ̀ sí kó wọn báyìí, táwọn yóò sì fọ gbogbo agbègbè náà mọ́ tónítóní. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.